Yà gbogbo àwa ẹgbẹ́ TAMPAN, látòrí gbogbo ọ̀gá wa pátápátá látòkè, ayé wa rè lóde o, ayé wa rè lóde o. Ẹgbẹ́ àwa onítíátà táyé ń rí, táyé ń yọ̀, táyé ń rí, táyé ń kí wa níbi gbogbo, tí wọ́n ń torí mímọ̀ wá pàápàá fún wa ní nǹkan, tí wọ́n ń torí wípé òkè àmúnú ara ayé dùn, tí wọ́n ń torí bẹ́ẹ̀ tí wọ́n ń gbè wá níjà nígbàkigbà tá a bá fẹ́ ní problem. Ẹgbẹ́ yẹn wá dẹgbẹ́ tí anybody kàn sọ nǹkan tó wù wọ́n sí jágajàga, kò sí respect mọ́ fáwọn àgbàlagbà. Oríṣiríṣi oníkálukú ń ṣe ń tóun now. Ẹ̀yin tẹ́ ẹ wá jọ́gà wa náà, ẹ dẹ̀ wá jókòó, ẹ wá ń wò wá, ẹ má wò. Ẹ jọ torí tọlọ́hun, gbogbo ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin màmá màmá, ẹ má bẹ̀rù. Kí lẹ ń bẹ̀rù fún? Kí ló ń bà yín lẹ́rù? Èèyàn kan ṣe máa jókòó sílùú òyìnbó tó máa lọ́wọ́ Esabod, tó máa sọ̀rọ̀ sí gbogbo ẹ̀yin àgbàlagbà, kí ẹnìkan tó máa ń bú òbò ní orí Instagram kó máa pariwo wípé irú ìyá àwẹ̀rò, torí pọ́n ti dó ìyá àwẹ̀rò pa ni ìyá àwẹ̀rò ó ṣe lè rìn. Ẹ jọ, ìyá tí career ẹ̀ ò bàjẹ́ láti ìgbà tí ìyá ti wà lọ́mọdé, ìyá tí ò ṣorí burúkú, ìyá tí ò ṣe wèrè, tí ò ṣòṣì, kẹ́nìkan wá torí wípé òun fẹ́ build ibi tóun ti máa máa rówó, kó wá máa sọ wípé bákan láyé àwọn ìyá yẹn ṣe rí, òun náà dẹ̀ fẹ́ dàgbà ju ibi tó dàgbà dé yẹn lọ. Ẹ wo bí kò sí nǹkan tí anybody fẹ́ fi anybody wá ṣe. Àwa lálẹ́gbẹ́ wa, àrà tó bá wù wá ká dá nínú ẹgbẹ́ wa, ẹgbẹ́ wa ni. Èèyàn kan tí ò pẹ̀lú wa kò lè máa wá bá wa sọ̀rọ̀ bí ẹ̀yin bàbá bàbá yẹn dẹ̀ ń wò. Kí ló ń bà yín lẹ́rù? Now àwọn ọmọ kan rude nínú ẹgbẹ́, wọ́n ṣe ohun tí ò da. Àwọn alálẹ́gbẹ́ wa, ẹgbẹ́ dẹ̀ ń sọ wípé àwọn máa discipline àwọn ọmọ yẹn. Ẹnìkan wá dìde, ó ní kí president wa kó wá grant interview. President wa náà wá lọ, ó lọ wọ́ orúkọ ẹgbẹ́ wa mọ́lẹ̀. On behalf of Jide Kosoko, we are sorry. Sorry for who? Sorry for who? Ṣọ́gà wa làwọn ọmọ wọn yẹn ní ń tàwádé bá ní ní tíátà. I started this profession in the year 1992. Láti 92 yẹn, èmi ò rí ohun tí mo mọ̀ ní wípé gbogbo ọmọ kéékèèké tó bá ti fẹ́ wọnú tíátà yìí, wọ́n tún ń kọ́gbọ́n sí ni. Ọmọ tó bá bàjẹ́ láti ilé adẹni tó lọ́gbọ́n sí. Ṣùgbọ́n sìn wọ́n ti sọṣẹ́ tíátà díṣẹ́ tó jẹ́ wípé avenue láti polówó iṣẹ́ aṣẹ́wó. Adẹ̀ ti gbà pé bẹ́ẹ̀ ló ṣe rí side tí wọ́n nìyẹn. Wọ́n léèyàn tí ò bá ti lẹ́gbẹ́ láyé kò ní lẹ́gbẹ́ lọ́run. Ẹni tó bá lóun ò ṣẹgbẹ́, ẹ̀fẹ́ni tí ò ṣẹgbẹ́ lẹ̀ kò ṣẹgbẹ́ nìyẹn. Òun ló mọ torí tó fi sọ wípé òun ò ṣẹgbẹ́. Bàwá tá a wá ń ṣẹgbẹ́, ká má wàá fàyè lẹ fáwọn kan tí ò sí inú ẹgbẹ́ wa láti máa wá borí ẹgbẹ́ yẹn jẹ́ mọ́ wa lọ́wọ́. Nítorí kíni? Nítorí kíni? Ọ̀gá president wa sọ wípé on behalf of Jide Kosoko, we are sorry. Sorry for who náà? Sorry for who? Ṣáwọn ọ̀gá wa nìyẹn? Ẹ mórí tíátà yẹn, ẹ ti bàjẹ́. Tí gbogbo ní tíátà ò bá lè sọ̀rọ̀ lásìkò yìí, ní àsìkò yìí, ọmọ àlè ní nídìí iṣẹ́ yìí. Hubert Ògúndé ti sọ nínú ìtàn tá a bá wọn ló sọ wípé bẹ́ẹ̀ kò bá kẹ́dẹ̀ ṣọ́ra, àwọn tí ó kẹ́dẹ̀ mọ nǹkan aṣẹ́ yìí ló kẹ́dẹ̀ sí máa wá gbaṣẹ́ ìmọ̀ yìí lọ́wọ́. Ṣé wọ́n ti gbà à ń jìyà lóríṣiríṣi ọ̀nà? Àwọn kan á tún wá dé, wọ́n á tún máa wá sọ̀rọ̀. Ẹ̀jọ̀ president ẹgbẹ́ wa ó ń káwọ́ mọ́wọ́ níwájú Esabod. Who is that woman sef gan? Ṣojú wípé kó sọ̀sọ̀kúsọ lórí social media, àwa náà máa sọ tiwa. Kí wọ́n wá yẹ̀yẹ́ àwọn tó gbéṣẹ́ lé àwa lọ́wọ́, àwọn àgbàlagbà tiwa. Wọ́n ti dó wọn pa, wọ́n dá wọn. Ẹ̀dẹ̀ ń wò, ẹ̀dẹ̀ ń wò, ẹ̀dẹ̀ ń wò. Ah, everybody bá ń wò, èmi ni olú olówó gẹ̀mọ́, mi ní wò, mi ní wò. Irọ́ tó bá wù wọ́n kọ́ pamọ́ mi ní social media, ìsọkúsọ tó bá wù ìkẹsọ sí mi ní social media, bó bá ṣe wù ìkẹ́ bú mi tó ní social media, àrà tó bá wù ìkẹ́ dá. Ọmọ Ẹ̀gbá ni mí, ọmọ oníṣàbí agbóngbò àkàlà. Ẹ jẹ́ kájọ bẹ̀rẹ̀ sí bára wa fà. Kí láti máa yẹ̀yẹ́ wọn ọ̀gá wa, àwọn àgbàlagbà tó fi ṣe tíátà lé wa lọ́wọ́, láti máa yẹ̀yẹ́ wọn, láti máa dọ̀ bastardize industry wa? Torí kíni? Bá a ṣe fẹ́ ṣe lé wa la ṣe fẹ́ ṣe lé wa. Ẹ̀yin àgbàlagbà, ẹ dìde, ẹ dìde, ẹ jí gìrì. Wọ́n ti bá ṣe ìjẹ́. Ẹ jí gìrì, ẹ jí gìrì. Yá, mo tún dé o. Olú olówó gẹ̀mọ́ náà sì lórúkọ mi, mo sì ń sọ̀rọ̀. Ǹjẹ́ gbọ́ ẹ, àkọ́kọ́ ń bẹ̀, mo kọ́kọ́ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ́ ti sọ̀rọ̀, tẹ́ ti comment. Mo rí gbogbo comment oríṣiríṣi lórí ọ̀rọ̀ tó délẹ̀ yìí, lórí ìyà tó ń yẹ̀yẹ́ àwọn àgbàlagbà iṣẹ́ tiwa. Ẹ gbọ́, Ọlọ́run ọba á tún ilé àti ọ̀nà títí náà ṣe. Àmọ́ àárín kan ni mo fẹ́ tún ṣe, mi ìfẹ́ k'everybody ṣì mí gbọ́. Ǹjẹ́ ń gbọ́ ṣẹ́rí? Kì í ṣe pé bóyá president wa ni mò ń sọ wípé bóyá àwọn gọgọgọgọgọ ni problem yìí. No, mo get president wa tó jẹ́ Mr Latin wípé peacemaker ni wọ́n láti lẹ̀ láti lẹ̀. Mr Latin pẹ̀lú ẹni tó ṣe kíni tó build mi. Ǹjẹ́ ń gbọ́? Peacemaker ni. Mo náà pé peacemaker tí wọ́n jẹ́ yẹn, ibẹ̀ yẹn gọ́gọ́gọ́gọ́gọ́ lọ̀tá fẹ́ fi wọlé sí wọn lára. Ṣó tiẹ̀? So it's a peacemaker, I know. So ẹ̀yin èèyàn tẹ́ bá ti fẹ́ máa rí president mi gẹ́gẹ́ bí ẹni tí kò dáa, Tàbẹ́ni tí kò tó ọ̀rọ̀ sọ, tàbẹ́ni tí kò lè ṣe é. No, ẹ má bàa mi rí wọn bẹ́ẹ̀. Angle tí mo fẹ́ kẹ́ ẹ bá mi ti rí ni wípé style tí wọ́n fẹ́ fi kó president mi ní pápámọ́ra, ẹ get, láti lè dọ́gbọ́n ba nǹkan jẹ́ mọ́ lọ́wọ́, torí ẹni tó ń gbìyànjú ni, ẹni tó lè ṣe ni, ẹni tó ń ṣe ni. At least láti gbà tí wọ́n ti di president ẹgbẹ́ wa, àwa ìmọ̀ àwọn ipa tó ti kó tá a fi mọ̀ pé ẹni yìí ó tó bẹ̀ ṣe, ó tó yẹn jẹ, ó tẹ́gbẹ́ yìí tù. Ṣó ti yé? Àwọn kọlọ̀rọ̀ sí wọ́n fẹ́ lu ọgbọ́n àrékérekè wọn. Ẹ wo bí that very woman, Ìyá Esabod, tí Ìyá Esabod bá wà ní ẹni wíyà, kí Ìyá Esabod máa gbọ́. Kò sí ìjà tí mò ń bá Ìyá Esabod jà báyìí ju wípé kó stop láti máa yẹ̀yẹ́ àwọn àgbàlagbà wa. Òun kọ́ ló máa dá sọ̀rọ̀ ẹgbẹ́ wa. Tí ẹgbẹ́ wa bá ní problem, tí iṣẹ́ wa bá ní problem, kì í ṣe Ìyá Esabod tó fẹ́ build YouTube channel yẹ láti máa fi feed ara ẹ̀. Ẹ gbọ́, ló máa bá wa dá sí. Gómìnà wà lọ́ṣun, gómìnà wà lẹ́kìtì, gómìnà wà ní Lagos State, gómìnà wà lógùn State, gómìnà wà lọ́yọ́ State. Ẹgbẹ́ wa, tá a bá rí pé pàwa ò ká mọ́, àwọn àgbàlagbà wa, wọ́n mọ wọ́n ṣe máa lọ bá any governor pé ẹ wá dá sọ̀rọ̀ yìí, ẹ wá bá wa dá sí, ẹ wá sọ sí. Kì í ṣe èèyàn tó jẹ́ pé òun náà entertainer ni, ìdí entertainment lòun náà ti ń jẹun, kó má bàa yí àwọn entertainers tó pọ̀ jẹ́. Ìyẹn ni mo sọ. Ṣótiyé? Èmi ń retí èsì látọ̀dọ̀ Ìyá Esabod. Wọ́n ló máa ń fún gbogbo èèyàn lésì, wọ́n ló máa ń ṣépè. Right tí Ìyá Esabod ní láti máa sọ pé ìyá àwẹ̀rò bákan, ọ̀gá ẹlẹ́ṣọ̀ sọ̀rọ̀ wọ́n wọn yàrá àwọn èèyàn ò bẹ̀rẹ̀ sí tọ́ sí àwọn èèyàn. Who are you? Let me know you. Àrà tí Esabod bá lè fi mí dá, kó wá dá. Mo dúró tán, mo dúró tán, mo dúró tán, mo dúró tán, mo dúró tán. Esabod bá wo Esabod, Esabod kẹ̀, Esabod kẹ̀, Esabod kẹ̀. Ó yá, níṣólẹ̀, ẹ fi president mi lẹ̀ o. President mi ò nínú ọ̀rọ̀ yìí rárá rárá rárá. Wọ́n fẹ́ kó ní papamọ́ra ni o, wọ́n fẹ́ bà lórúkọ jẹ́ ni o. Wọ́n bá pé president mi fẹ́ make peace ló fẹ́ jẹ́ kó àwọn kọ̀ọ̀kan jẹ́ àwọn kọ̀ọ̀kan. Mi lè dọ̀tí president mi, mi ò lè yẹ president mi, mi ò lè sọ pé president mi kò mọ ohun tó ń ṣe, nítorí peace ni president mi ṣe wà. Ṣùgbọ́n dáadáa ò lè jà, ó ní àbúrò tó gbójúlé. Agbára tí Esabod bá ní gangan lè fẹ́ kí Esabod ló lé mi lórí. Mo dúró tán, mo dúró tán, wàláì mo dúró tán, Ọlọ́run gan mo dúró tán. Tó o bá mọ̀ yàn bú, tó o máa yé èèyàn bàjẹ́, Esabod, tó bá ti rẹ̀ mí fún ẹ, kó o pàjá fún mi, mo fẹ́ jẹ. Bóyá rí nìyẹn o. Ìyá Esabod, ẹ jẹ́ n sáré bá yín wà níbi tó ti nágbára. Ǹjẹ́ ń gbọ́? Ẹ ní làákàyè rárá. Bó ṣe ń kò kéré mọ́, Esabod, ẹ ní làákàyè o. Làákàyè kù díẹ̀ fún yín kó tó. In fact, I am highly disappointed in you wípé ẹ ti ẹ̀ dá mi lóhùn. Ṣé ẹ ti ya wèrè? Ẹ ní làákàyè rárá ni. Ẹ jọ̀ọ́, ẹ ní èmi oníkókó lójú. Ẹ wojú mi dáadáa, kókó kọ́ ló wà lójú mi. Ó gbọ́, kókó kọ́ ló wà lójú mi. Tó o bá jẹ́ ọmọ Yorùbá, wàá mọ̀ wípé ṣàǹṣà ṣá ọmọ yìí lójú nígbà tó wà lọ́mọdé. Ẹ gbọ́, Ìyá Esabod. And again, ẹ lọ mọ nǹkan kan. Ṣẹ́rí mi ò lè wá kú, kò lè róye ilé bàbá ẹ jẹ o. Bí ó ti rí kórí ló máa móyè jẹ. Ìyá Esabod, ẹ kọ́kọ́ lọ gbàgbé wípé bóyá ẹ̀rù máa ba èmi fún yín. Ṣebí kò ju ẹnu tẹ́ fi ń sọ̀rọ̀ yìí náà lọ? Ṣebí kò ju àwọn àràbù èébú tẹ́ máa ń bú àwọn èèyàn yìí náà lọ? Èébú tẹ́ ń bú àwọn èèyàn, àràbù ni, àràbù àwọn nǹkan tí kò ṣẹlẹ̀ tẹ́ máa wé mọ́ ẹ̀dá lẹ́sẹ̀ nítorí wípé ẹ fẹ́ kó dàbí ẹni pé ẹ mọ̀ ọ̀rọ̀ sọ. Kí lẹ wá sọ tó ń dùn? Ọ̀rọ̀ wo dídùn wo ló wà nínú èébú? Ẹ ní làákàyè, orí yín ti dàrú. Ẹ wá mú ògógóró, ẹ rọ́ síke, ẹ po mágbo jẹ̀dí, ẹ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́, ẹ máa mú. So ẹ lè bá àwọn èèyàn sọ̀rọ̀ láìṣà, láìṣàgbó, láì mọ̀ ògógóró. Ẹ jọ, legacy wo lẹ̀ ń lé sílẹ̀? Ìyá Esabod, ẹ wo bí àwọn èèyàn tó ń wo ètò yín, àwọn ni ò jẹ́ kí ẹ mọ̀ pé orí yín ò pé, àwọn ni ò jẹ́ kí ẹ mọ̀ pé ẹ̀ ní làákàyè.
Àwọn ni ò jẹ́ kẹ́ ẹ mọ̀ pé orí yín ti dàrú. At the same time náà, mo rí páwọn èèyàn ń sọ ẹni tó bá ti sòdodo, ẹ máa block ẹni yẹn. Ṣé ẹ ti ya wèrè ni? Aburú wo ló wà nínú wípé ènìyàn kan sọ pé màmá má dá sí ọ̀rọ̀ ẹgbẹ́ wa mọ́? Ìbàjẹ́ wo ló wà nínú wípé èèyàn kan sọ pé àwọn àgbààgbà tiwa yìí tó fi ṣẹ́ ilé wa lọ́wọ́ yìí, ẹ má embarrass wọn mọ́, ẹ má yẹ̀yẹ́ wọn, ẹ má dọ̀tí wọn mọ́, ẹ yé bastardize industry wa mọ́? Ṣé tó bá di wípé industry yẹn wó, ó kú, àwọn èèyàn ò rí nǹkan jẹ mọ́ pẹ̀lú gbogbo ohun tó lọ́lọ́run fún ẹ, Esabod jọ, ṣé o lè dá nìkan bọ́ gbogbo wa? Ṣé o lè bọ́ yàwó? Ṣé o lè bọ́ àwọn ọmọ wa? Wà wá lọ kó àwọn àràbù èébú, àwọn àràbù èébú, wà máa fi bú àwọn èèyàn. Tó o bá gbọ́ Yorùbá, ó mọ tó ń pè láràbù. Àràbù ni nǹkan tí ò ṣẹlẹ̀ tó wé mọ̀yàn lẹ́sẹ̀, tàbí nǹkan tó ṣẹlẹ̀ tó wá dọjọ́ iwájú tó wá yí sọ́nà bòmíì. Worú ọ̀rọ̀ mọ́tò iṣu tí mo ní ń gbà yẹn, orí yín ti yí o, màmá ẹ ti ya wèrè gan ni o. So pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ wípé ọ̀rọ̀ gidi lẹ̀ ń sọ yìí, ṣó yẹ kẹ́ ẹ tó máa support olè? Ṣó yẹ kẹ́ ẹ tó máa support 419? Nísìnyí màmá, ṣé ẹ tún fẹ́ ṣe ànádá ìkà fún bọ̀bọ̀ 419 yẹn nísìnyí? Ẹ tún fẹ́ jẹ́ kọ́rọ̀ ẹ̀ kó tún wú jáde. Èèyàn tá a pariwo lé, èmi ò sunkún, èmi ò sunkún, ẹkún kọ́ ni mo sun o, mo pariwo ni nígbà tó dá mi lójú pé ẹni ìlú mi ń jìbìtì. Mo fẹsẹ̀ rìn fún ọdún kan àtààbọ̀, ọ̀rẹ́ mi dẹ̀ ni, àjọ ń ṣọ̀rẹ́, àjọ ń jẹ, àjọ ń mu, àjọ ń jí, àjọ ń sùn, mo sun lé ẹ̀ láìmọye gbà wípé ó lè ṣerú ẹ̀ fún mi, tí mo rí pé this is 419, ẹni ìgbà mi ni. Mo wá pariwo lé, ìwọ wèrè onímọ̀ ń sunkún, ẹkún inú ọ̀rọ̀ mi dà sí ṣẹ́kún ni mo sún gbà yẹn. Gbàjarè ni mo ké wípé káwọn olólùfẹ́ kan gbà mí, kan bá mi kígbe lé ẹ. Ó yá ìyá Esabod, nígbà tí wèrè àbúrò ẹ tó jẹ́ 419 tó lù mí ní jìbìtì, nígbà tó fi dá owó padà, ó sì láyé ńgbà yẹn ni. Àbẹ́yàn ń sanwó tí ò bá jẹ? Ẹ ti ya wèrè. Ṣé èèyàn ń sanwó tí ò bá jẹ? Tó lé mi ra mọ́tò, mi ò sanwó tán. Ẹ ti ya wèrè, orí yín ti dàrú. Àràbù èbú lẹ máa fi bú àwọn èèyàn. Màmá ẹ lọ jókòó, èmi kú ònú ẹni tó máa rẹ̀ fún yín o, ẹ gbàgbé ẹ. Ẹ wo bí wọ́n lẹ́ lóògùn wà láìkàláì, oògùn yín ara yín lẹ máa fi ṣe. Ẹ gbọ́, torí àjẹ́ ayé kan ò ní gbójú títí kó pọ́nmọ́ àjẹ́ ọ̀run jẹ èèwọ̀, ẹ máa tẹ́ ni màmá. Orí yín dàrú. Ẹ̀yin lọ́dún 9 ní ìyá àwẹ̀rù fi jù yín lọ, ẹ̀yin gbọ́dún 10 lọ́wọ́ èmi. Esabod, sórí ẹ ti dàrú ni. Ta ló sọ fún ẹ pé ó ju mi lọ lọ́dún 10? Àbọ̀ ń sin wẹ́kẹ̀. Olórí burúkú wá gbọ́ lẹ́ni Esabod, gbogbo ìgbésẹ̀ burúkú tó bá gbé, ìgbésẹ̀ aburú tó bá gbé, orí ara ẹ̀ ló máa fi gbé. Bó o bá bẹ lọ́hùn kò ní gbọ́. Ẹlẹ́dàá gbogbo ẹni tó ti bà ní nǹkan jẹ́, tó ti bà láyé jẹ́, tó ti bà lórúkọ jẹ́, tó ti bà nílé jẹ́, tó ti bà lọ́nà jẹ́, tó ti bà nílé, tó ti bà nílé jẹ́, ẹlẹ́dàá gbogbo wọn dojú ìjà kọ ẹ́. Ilẹ̀ dojú ìjà kọ ẹ́, Ọlọ́run dojú ìjà kọ ẹ́. Esabod, tó bá bẹ lọ́hùn kò ní gbọ́. Lágbára Ọlọ́run, bó bá bẹ lọ́hùn kò ní bọ́ gbọ́, bó ṣàdúrà kò ní gbà. Wọ́n lò nínú ibi tó wà, ilé agbára ni. Oní olọ́ta tèmi ti di portfolio, ọmọ ẹ ló di portfolio, olókùn ní portfolio. Nítorí pé ó sọ èyí, Esabod, ó máa dòkú, ọmọ ẹ á dòkú nínú ògo, nínú ẹ̀mí, nínú gbogbo nǹkan wàá dòkú. Ìwọ olórí burúkú yìí, ó tí a ti kú, ayé ti padà lẹ́yìn ẹ. Ayé ò gbọ́ ẹ mọ́, yẹ̀yẹ́ ẹ láyé dẹ̀ ń ṣe, inú ẹ kàn dùn lórí òfo. Ayé ò gbọ́ ẹ mọ́, yẹ̀yẹ́ ẹ lọ́dẹ̀ ń ṣe. Gbọ́ ọ̀rọ̀ Olúwa, Esabod, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó gbọ́, bó bá gbàdúrà kò ní gbà, tó bá ṣẹbọ kò ní fún, bó bá ṣètùtù kò ní gbà, bó bá ṣe sàrà kò ní gbà. Gbogbo ọ̀rọ̀ òdì tó bá sọ sẹ́nikẹ́ni nínú onítíátà, ó máa gbé lágbára lọ́dọ̀ Ọlọ́run. Bó jí lóru gbàdúrà kò ní gbà, bó gbàdúrà lọ́sàn kò ní gbà, àfi tó bá padà lẹ́yìn onítíátà tó sọ aburú sí wa mọ́. N tí máa sọ fún ẹnìyẹn, eléyìí kó máa jẹ́ kásálà ságà lórí ẹ. Ó gbọ́, gbogbo èpè tí mo ṣẹ́ fún ẹ pátápátá, ó máa bá ṣẹ̀dá ẹ lé, torí mi mọ̀ràn ẹ rí, mi mọ̀ bàbá ńlá kú ẹ rí. Ó gbọ́, kò fẹ́ ba ayé ẹni tó pọ̀ jẹ́ ni. Ẹlẹ́dàá ẹni tó pọ̀ tó ti bà tiwọn jẹ́, àbàtì ẹ̀ jẹ́.
Ẹlẹ́dàá ẹni tó pọ̀ tó fẹ́ bà tiwọn jẹ́, àbàtì ẹ̀ jẹ́, ó jẹ́ nǹkan kan, kòròfo ni ẹ́. Orí ẹ ti yí, ó ti di wèrè. Lọ ronú, lọ ronú, kó ronú pìwàdà sọ nǹkan míì. Mo mọ̀ pé inú ẹ á ti dùn bí mo ṣe fún ẹ lésì. Ọ́ní tó ń fẹ́ ni pé kéèyàn máa fún ẹ lésì. Aláàárọ̀ lèmi náà, ó kàn mọ́ ni aláàárọ̀ òun lèmi náà. Gbogbo ẹ̀yin tẹ́ ti bá mi sọ̀rọ̀ pé kí n filẹ̀ kí n máa wò, ẹ má bínú o. Ìgbà míì wèrè nílò ká já látòrì, ká já lọ́rẹ́. Tí n bá lọ jókòó bẹ́ẹ̀, aláya mi ti já, á lọ́rọ̀ òun ti wọ̀ mí lára. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ ẹ ò lè wọ̀ mí wá ń bí ìwọ ń fa àwọn èèyàn, òun fi wọ́n dìde, òun fi wọ́n rówó káàkiri ayé. Ṣé o mọ iye ẹni tó ti bẹ̀rẹ̀ sí fi ẹ́ rówó látìgbà tí mo ti bọ́ṣọ ọmọ ẹ lára, tí mo ti tú ẹ sí wòrìwò, tí mo ti jẹ́ kó kọ́ mọ̀ pé olórí burúkú ni ẹ? Ṣé o mọ iye ẹni tó ti dìde? Àìmọye YouTube gan tí ò ní followers, gbogbo followers ti rọ́wọ́ bẹ̀. Ọ̀dẹ̀ dìdìrìn abirùn, olórí burúkú, aláyé bàjẹ́. Esabod, Esabod, tó bá ń gbọ́ tán ní màdá wèrè lóò, wèrè ní ìwọ ní wèrè yẹn o. Tán ní kí n má dà lóhùn o, má dá wèrè lóhùn. Portable, má dá wèrè lóhùn, má dẹ́sà dọ̀gí lóhùn. Ọ̀rọ̀ asín kò ṣe tẹ̀lé, má dá wèrè lóhùn o. Mi ò dá ẹ lóhùn, wá báyìí sọ̀rọ̀ burúkú ni kó lọ jẹ́ kó rí ẹ pé yé bèbú mọ́, má kọjá àyè ẹ mọ́, sọ̀rọ̀ gidi, tún ayé àwọn èèyàn ṣe, má ba ayé èèyàn jẹ́ mọ́, má ṣe bí wèrè mọ́, má tàgbó lórí burúkú fáwọn èèyàn mọ́, má ba lé jẹ́ mọ́, má pa èèyàn sáyé mọ́, má tó àṣírí aláṣírí mọ́, má wà wàkúwà mọ́, má ìjóná ìkìlọ̀ ó rí nǹkan kan. Sáré níròde ní ẹni wàá lọ ṣe mọ gbogbo ẹ̀. Tí ẹ máa bàjẹ́ ni, olórí burúkú, o ti gun gire kọjá ìwé, o gun gire kọjá ìwé, o tẹ́ o kàgbákò. Ṣé o rírú tèmi rí? O kàgbákò ló lè rí, ó kò rí gbọ́dọ̀ ti fẹ́ kó. Tí ẹ máa bàjẹ́ ni. Ẹ̀sà dọ́gì, ẹ̀sà dọ́gì. Agbọ́pọ̀ wá wèrè àti mọ̀ wá ẹ o, ìwà ẹ ò bá wa lójijì mọ́ ṣòtúndé anamọ̀ ẹranko. Wo bí máa fa àwọn èèyàn mi pa mìrìn dín àtèmi náà, èmi náà máa fi ẹ́ pàṣáyó. Olórí burúkú, ológogoro, ìwọ wèrè tó lè sọ̀rọ̀ láì jẹ́ pé òun gògóró fagbó, irú ẹ̀ ló fẹ́ bá wọ ní tíátà. Ó mọ iye ilé táwa ti tún ṣe, ó mọ iye ayé táwa ti tún ṣe, ó mọ iye inú táwa mú dùn. Ogun tó ń kojú àwọn pásítọ̀ Ọlọ́run àtàwọn ọ̀fà Ọlọ́run ló ń kojú oní tíátà, torí pàǹtúnlé ayé ṣe ni. So bóní tíátà kan bá wá ṣàṣìṣe tàbó ṣe mistake, èṣù ló lọ́ mí wò, èṣù ló lọ́ mí wò. Orí ẹ burú, olórí burúkú, àmì wò èṣù, àdánwò Ọlọ́run, ó dẹ̀ fi ń tún fi ń kún àdánwò fáwọn èèyàn. Padà ń bẹ́ẹ̀ kó kó ń bẹ́ẹ̀ kó kó ń di òṣì, ẹranko, olórí burúkú, obìnrin aláyé bàjẹ́, aláìnítìjú.